Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ṣe àfihàn àwọn afurasí ọ̀daràn 13 fún ẹ̀ṣẹ̀ oríṣiríṣiì lọ́tọ̀ọ̀tọ̀: ẹ̀ṣẹ̀ gbígbé oògùn olóró, ìdígunjalè, ìfipábánilò àti ẹ̀ṣẹ̀ ìpamọ̀pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹrù ni wọ́n rí gbà padà lọ́wọ́ àwọn afurasí náà bíi ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀, àwọn ẹrù inú ilé, 40 àpò tó kún fún egbòogi olóró. Bákan náà ni wọ́n ṣe àfihàn ọkọ àti ìyàwó kan, arákùnrin Ọlọ́mọláyé Sẹ̀san àti ìyàwó rẹ̀ Kẹ́hìndé, fún ẹ̀sùn ìfipábánilòpọ̀ pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 17, 17 years, tí wọ́n sì tún pa ọmọbìnrin náà lára pẹ̀lú. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Sunday Abutu, tí ó ṣe àfihàn àwọn ọkọ-ìyàwó náà pẹ̀lú àwọn ọ̀daràn tó kù ní olú iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní ojú ọ̀nà Ìyìn, Adó-Èkìtì, ní ọmọbìnrin tí wọ́n fipá bá lò pọ̀ náà jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé girama ìjọba kan eléyìí tó wà ní Ìlàwẹ̀ Èkìtì, tí ó sì jẹ́ àbúrò sí ìyàwó tí ń ṣe Kẹ́hìndé Ọlọ́mọláyé tí ó ń gbé pẹ̀lú wọn tí ó sì ń bá a kiri ọjà káàkiri. Alūkkóró tẹ̀síwájú pé Kẹ́hìndé Ọlọ́mọláyé pa ìmọ̀ pọ̀ pẹ̀lú ọkọ rẹ̀ láti máa bá ọmọbìnrin tó ń gbé ní ọ̀dọ̀ rẹ̀ lò pọ̀ ní gbogbo ìgbà, pẹ̀lú àfikún wípé iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú lórí ọkọ àti ìyàwó ọ̀daràn náà tí wọ́n sì máa fi ojú ba ilé-ẹjọ́ lẹ́yìn ìwádìí. Bẹ́ẹ̀ ẹ̀wẹ̀, alūkkóró ṣe àfihàn àáfàá mùsùlùmí kan, ẹni ọdún 43, 43 years, Saliu Razak, tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń ṣe ìṣekúṣe pẹ̀lú àwọn ọ̀dọ́mọbìnrin méjì ní Àgbàdo Èkìtì, ìjọba ìbílẹ̀ Gbọ̀nyìn, ìpínlẹ̀ Èkìtì. Àwọn ọ̀dọ́mọbìnrin méjèèjì náà ni wọ́n ní wọ́n lọ sí ọ̀dọ̀ àáfàá náà fún ètò iṣẹ́ àánú àti ojúrere, tí àáfàá sì sọ fún àwọn ọmọbìnrin méjèèjì náà wípé òun máa fún wọn ní ọṣẹ tó jẹ́ pé tí wọ́n bá ti lọ wẹ ọṣẹ náà tán, àánú àti ojúrere ni wọ́n máa rí káàkiri. Eléyìí ló lò tó fi ta àwọn ọ̀dọ́mọbìnrin méjèèjì wọ inú ilé rẹ̀, tí ó sì ṣe bẹ́ẹ̀ kó ìbásùn fún àwọn méjèèjì. Wípé ìbálòpọ̀ yẹn ló máa mú kí ọṣẹ tí wọ́n fẹ́ wẹ̀ kó ṣiṣẹ́ dáadáa lára àwọn ọmọ náà. Ọmọ ọ̀dọ̀ kan gé nǹkan ọmọkùnrin bàbá ọ̀gá rẹ̀ ṣe oògùn owó. Ọmọ ọ̀dọ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Chigozie Dike ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gé nǹkan ọmọkùnrin bàbá ọ̀gá rẹ̀ lérògbà àti fi ṣoògùn owó. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní Amahi Akwa, olúùlú ìpínlẹ̀ Anambra. Ọmọ ogun náà ni ọ̀gá rẹ̀ tó jẹ́ obìnrin gbà tí ó sì mú wálé wípé kí ó máa bá òun ṣe ìtọ́jú bàbá òun tó ti dàgbà, tí ọmọ náà sì ti ń gbé pẹ̀lú bàbá àti ọ̀gá rẹ̀ fún bí oṣù kan sẹ́yìn kó tóó di pé ó rán bàbá náà ní ọ̀run àrèmábọ̀. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 8 oṣù kọkànlá ọdún yìí, nígbà tí ọ̀gá ọmọ ọ̀dọ̀ náà tí ó jẹ́ obìnrin kúrò nílé lọ sí ibi iṣẹ́ oúnjẹ títà rẹ̀, tí ó sì fi ọmọ ọ̀dọ̀ àti bàbá rẹ̀ sínú ilé. Ọmọ ọ̀dọ̀ náà tan ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ kí àwọn ará àdúgbò má bàa gbọ́ nǹkan kan nígbà tó bá ń ṣiṣẹ́ ibi náà. Lẹ́yìn rẹ̀ ló mú àdá tí ó sì kún bàbá ọ̀gá rẹ̀ bíi ẹran. Ó yọ nǹkan ọmọkùnrin bàbá àgbàlagbà náà láti fi ṣe oògùn owó, ó sì ṣe bẹ́ẹ̀ sá lọ. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra, DSP Tochukwu Ikenga, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pẹ̀lú àfikún wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ afurasí náà, tí ó sì ti ń bẹ ní àkàtà ọlọ́pàá fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti ìwádìí. Lẹ́yìn rẹ̀, ó máa fojú ba ilé-ẹjọ́. Ilé-ẹjọ́ tó ń rí sí ẹ̀ṣẹ̀ ìfipábánilò àti làásìgbò inú ilé ní Ọjọ́bọ̀ àná ti pàṣẹ wípé kí wọ́n lọ́ọ́ rèé fi arákùnrin kan, Gabriel Ogbonnaya, sí àhámọ́ lọ́gbà àtúnṣe náà lórí ẹ̀sùn wípé ó ṣe ìṣekúṣe pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 7. Adájọ́ Abiola Ṣọládòye ni ó ṣe ìdájọ́ àhámọ́ Ogbonnaya. Ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kà sí olùjẹ́jọ́ náà lẹ́sẹ̀: ẹ̀sùn ìṣekúṣe àti ẹ̀sùn ìbálòpọ̀ pẹ̀lú ọmọdé eléyìí tó tako òfin ìjọba ìpínlẹ̀ Èkó. Olùfisùn afurasí náà nílé-ẹjọ́, Olúṣọlá Ṣónẹ́yẹ, sọ fún ilé-ẹjọ́ wípé olùjẹ́jọ́ náà ṣẹ̀ṣẹ̀ náà nínú oṣù kejì ọdún 2022 àti oṣù kejì ọdún 2023 yìí. Ìṣẹ̀lẹ̀ méjèèjì náà ló wáyé ní ojúlé 7 Abọ́sẹ̀, agbègbè Amúwò Ọ̀dọ̀fin, ìpínlẹ̀ Èkó. Olùjẹ́jọ́ náà ni wọ́n ní ó ṣe ìṣekúṣe pẹ̀lú ọmọdébìnrin náà láti pàṣẹ wípé ó fi ìka ọwọ́ rẹ̀ bọ ojú ara ọmọdébìnrin ọ̀hún.
Pẹ̀lú àfikún wípé olùjẹ́jọ́ náà padà fi nǹkan ọmọkùnrin rẹ̀ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdébìnrin náà. Lẹ́yìn gbogbo àtótónu láti ọ̀dọ̀ olùfisùn àti àwọn agbẹjọ́rò, adájọ́ Ṣọládòye pàṣẹ wípé kí olùjẹ́jọ́ náà lọ́ọ́ rèé máa gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n náà títí di inú oṣù kínní ọdún tó ń bọ̀. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ ó láǹfààní láti máa wo àwọn fídíò tá a bá gbé jáde. Ẹ má gbàgbé láti comment, ẹ subscribe, ẹ comment, ẹ bá mi share rẹ̀. Ojú òní tì mí, ojú òní tì yín. Kémi àti yín kájọ lọ́jọ́ rere. Ẹ bá mi subscribe o. Ẹ ṣeun.